Wípé o odò tó gbàgbé orísun dandan ni kó gbẹ. Kí wá ló dé gbogbo ọmọ Ẹ̀gbá tilé toko, kí ló dé? Àwa ti gbàgbé àṣàlẹ̀ wa o, àṣàlẹ̀ wa làlá ní mọ́. Ẹ gbàgbé wípé ọmọ tó bá gbàgbé ilé o, ó ṣàpò ìyá kọ́. Ẹ jẹ́ ká fojoojúmọ́ ká rántí àṣàlẹ̀ Ẹ̀gbá. Gbogbo àgùntàn bàbá ńlá bàbá wa ti ṣe. Kí wá ló dé tẹ́ ẹ fẹ́ kó dorí kodò? Ọmọ Ẹ̀gbá ò lè sọ Yorùbá jántí lẹ́nu mọ́. Ọmọ Ẹ̀gbá kò mọjú èbó lọ́mọ, kí ló dé? Àkàrà lẹ́yìn tí Olódùmarè mo fún gbogbo tẹrú tọmọ. Michael ọmọ Akínọlá mo sọ fún gbogbo tẹrú tọmọ, ẹ rántí àṣà. Dàpọ̀ Ògúnkọ̀yà ní kí n sọ fún gbogbo tẹrú tọmọ wípé ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ó ṣe kókó. Àyàn Jésù ní kí n sọ fún gbogbo yín pé orin ọpẹ́ ní ká fojoojúmọ́ kọ. Ní tèmi àkàrà ọ̀rọ̀ ló jẹ́ ń délé bàbá tó bí yín lọ́mọ Ẹ̀gbá Àlísàbí Agbóǹkù Àkàlà. Ẹ̀yin lọ́mọ Elíjogún ọlá o, ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùndé.